Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ Dàmọ́lá Ọlátúnjí àti ex-wife ẹ̀ ni mo fẹ́ sọ. Mo rí write up yẹn lánàá, but I was so busy with other things, so I couldn't really do the video. Ṣe rí the rate bí àwọn Yorùbá celebrity, Yorùbá Nollywood celebrity, bó ṣe máa embarrass ara wọn níta, ah, kò ṣe sọ. In fact, there's nothing to write home about when it comes to that. They are like the worst example. The worst example. Yes, I said what I said. Mi ò yọ anybody sẹ́yìn, mi ò yọ anybody sọ́tọ̀ láàrin wọn. They are birds of the same feather. Ẹ jẹ́ á jọ analyse nǹkan tí Dàmọ́lá Ọlátúnjí, gbogbo yín lẹ mọ̀ pé òun àtìyàwó ẹ̀ Bùkọ́lá Arúgbá wọ́n ti separate, torí àṣà wọn nìyẹn. Lẹ́yìn kan cross fuck inú industry yẹn àbí kan separate kí ìgbéyàwó kó túká. Nǹkan wọn ò ṣe fíìmù rí kí gbogbo ayé mì tìtìtìtìtì kó wọ US box office, kò possible. Kan cross fuck, kan gbàyàwó ara wọn, kan ṣe tútọ̀ díẹ̀ àbí kan túká, ìyẹn ni wọ́n mọ̀ ṣe. Wọ́n ní ó ní "Another man got my ex pregnant", ìyẹn Dàmọ́lá Ọlátúnjí. Popular Nollywood actor Damola Olatunji has opened up about how his former fiancée became pregnant for another man just weeks before their planned introduction. Ẹ jọ̀ọ́, excuse me, story for the gods, kí ló kàn wá pẹ̀lú ìgbà tẹ́ ẹ fẹ́ ṣe introduction? If I'm not mistaken, ọmọ méjì ni Bukola Ọlátúnjí, Bukola Arúgbá, ọmọ méjì ló bí fún, ah, Ọlọ́run, ọkùnrin ṣá, ọmọ méjì ló bí fún Dàmọ́lá Ọlátúnjí. Ìgbà tó o mọ̀ Dàmọ́lá, tó o mọ̀ wípé ó lóyún fẹ́ lòmíì, kí ló dé tó o sì fi lọ fẹ́? I mean, there are some things, nǹkan téèyàn bá lè gbà ní gbà ní, báwo lẹ ṣe máa ń wùwẹ̀ yẹn, tálíkà, nǹkan téèyàn bá lè gbà lólówó, tálíkà lèèyàn ti ń kọ̀. Ìgbà tó mọ̀ pé Bùkọ́lá ó lóyún fúnyàn míì kẹ́ tó ṣe introduction, kí ló dé tó o fi fẹ́? Come on now. This is just so simple. And okay, ó ti fẹ́ nìyẹn. Why after two children, after a long time 31 marriage, ló ṣe wá ń reveal irú kínní? Like, who cares? Kí lẹ máa fi wá pè náà? Jọ, kí ni ká wá ṣe? Ká wá mẹ́gbàá ká fi na Bùkọ́lá ń sè, àbí kí ni ká bẹ́ẹ̀ ṣe? Tó ń bá fún anybody nínú yín lọ́kọ, ẹ máa roko sọ́dọ̀ ara yín nìyà. Báwo làwa ṣe fẹ́ verify pé bóyá ó ṣẹ́ oyún nígbà yẹn láti fẹ́ ẹ? Because you came outside now to talk, there's no verification, there's no proof. Lọ́dọ̀ tí wàá báyà wa náà máa gbà á pé bí o fẹ́ tarnish orúkọ ọmọbìnrin yẹn ni, torí pé ẹ ti separate and she's doing fine now. We all can see she's doing better than when she's married to you though. So kí ni ká fi information yẹn ṣe? Ṣe bẹ́ẹ̀ ni mo sì ń applaud Ṣẹ́gun Ògúngbè lẹ́yìn ìgbà tó sọ pé kó ṣe mọ̀ wọ́n kọ́rọ̀ sí lẹ́nu nípa Wùmí Toríọlá, àwọn ní podcast sọnù yẹn. Tẹ́ bá rí bó ṣe avoid the question yẹn, tó dẹ̀ deviate kúrò lórí ẹ̀. Ṣèbí mo sì ń applaud ẹ̀ lẹ́nìí ni pé à Ṣẹ́gun Ògúngbè, na man you be. Nísìnyí tó wá gbé Dàmọ́lá, ibo lẹ ti máa ń rí àwọn ọkùnrin yìí náà? Tí Dàmọ́lá Ọlátúnjí tó wá gbé issue tó ti ṣẹlẹ̀, wọ́n ṣẹ́yún, wọn ò ṣẹ́yún, àbó lóyún fúnyàn kan, kò lóyún, torí mo fẹ́ believe pé tó bá lóyún fúnyàn kan kó tó ṣe introduction, definitely ó máa ṣẹ́ oyún yẹn ni, torí ẹ̀ lẹ̀ ṣe fẹ́ra yín, ẹ̀dẹ̀ ti bímọ méjì fúnra yín. Sòjọ́, kí ni ká wá ṣe fún, kí ni ó yá, take a cookie, gba biscuit, kí ni ká wá ṣe fún ẹ sí ká bẹ́ẹ̀ gba justice? Àbójúwò ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ yòrò, o mọ̀ pé ó ti lóyún fúnyàn mi, o dẹ̀ sì go ahead with that wedding. So you are trying to paint her bad to us. Ìwọ gángan ló mọ nǹkan tó fẹ́ náà. Obìnrin tó ti kárì fún ẹlòmíì, ó dẹ̀ yọ oyún yẹn fún ẹ, kí ló expect kó gbẹ̀yìn wedding yẹn? Bó ṣe yọ ẹlòmíì lẹ̀ náà ló ṣe máa yọ̀wọ̀ náà lẹ̀. Law of karma, ibi tó bá wà ló ti máa wá bẹ́ẹ̀. It's like a circle. What goes around comes around.
Wọ́n ó yọ èèyàn míì lẹ̀ toyúntoyún ló fi fẹ́ wọ̀. Ó dẹ̀ ti yọ̀wọ̀ náà lẹ̀ nìyẹn. So kó láwọ́ ẹ̀, kó fomi lò. Save us the stories. Save us the stories. Because if you know what you want, you will never go into a marriage or an introduction with a woman that is already pregnant for another person. Ẹ jọ̀ọ́, do we need to spell this out for him? So ní 2025 tó ṣe ń jáde, tó ṣe ń grant interview to tell us something that happened years and years ago that we have no idea about. Lẹ́yìn yẹn, ẹ dóra yín, ẹ ṣe marriage, ẹ bímọ méjì o. Jọ, kí ni ká wá báyìí ṣe sínsìn mẹ́? Tó kó wá sí court of public opinion, kí ni ká wá ṣe sí? Ẹjọ́ wo ni ká dá? Ẹ jẹ́ a máa kà lọ. Speaking in an interview with actress Biola Bayo, ọ̀dọ̀ Biola náà lẹ ti máa ń ṣorí ibú tó pọ̀ jù, on Talk to B's show, Olatunji also addressed that the controversy surrounding his separation from actress Bukola Arugba, the mother of his twins. Reacting to speculation that he abandoned his home and walked out on his marriage, the actor clarified that it was always better for couples to part peacefully rather than resort to violence. Òun ló lọ, ìwọ ló lọ, ìwọ ló dẹ̀ tún lọ ń grant interview. Ọmọ kó obìnrin ló máa ń ṣe chochochochocho, ọkùnrin ò kì í ṣe chocho. Ṣe rí, ẹ má bínú, ẹ má bínú, ó máa dàbí ẹni pé direct hit ni. Àwọn ọkùnrin tó bá ti pupa, tẹ bá wo máì, kí lorúkọ eléyìí náà, Ọláníyàn, ṣé Ọláníyàn lorúkọ ẹ̀, tíyàwó ẹ̀ Ọláìyá tó ṣẹlẹ̀ ń gbá yẹn. Àwọn tó bá ti lè ní pupa ọ̀dà Èkó láǹtà, ṣe ló máa ń dàbẹ̀ pé wọ́n máa ń bleach ọpọlọ wọn. Àwọn ọkùnrin pupa, Ọlọ́run, tẹ bá wò statistically, kì í ṣe gbogbo wọn o, àwọn tó lálùbáríkà wà lára wọn bá. Àwọn ọkùnrin pupa, bóyá pupa yẹn máa ń kó sí wọn lórí ni pé fine boy làwọn. Tẹ bá notice, they don't always take good care. Mo wá sọ pé ọkùnrin dúdú lèmi like jù. I have just noticed it. Ó pé ọkùnrin pupa, bí akíní yẹn máa ń kó sí wọn lórí ni. You walk out of your marriage, now you dey grant interview painting the other person bad. Ṣebí èèyàn yẹn ló yẹ kó kọ́kọ́ lọ grant interview, kò máa grant interview. Ìyẹn ìyàwó. Ìwọ ló jáde tó sọ pé wọ́n ṣẹ́yún kó tó ṣe marriage. Kí ni ká wá ṣe sí yẹn? Ṣojú ẹ̀ fọ́ ni, o mọ̀ pé gbóyún sínú, kí ló wá fẹ́ fún? O dẹ̀ sì o rọ́ sí, ó kún bámbám, o gbàyàwó oníyàwó, wọn á sọ pé wọ́n ṣẹ́yún fún ẹ. Yes, you want her to abort that baby. She was pregnant for somebody else, but you want her by force. O dẹ̀ mọ̀ pé tó bá gbé oyún yẹn to term, ó ti lọ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Ìwọ náà play game now. Nǹkan tó fẹ́ ni o dẹ̀ fẹ́ kẹ́ran yẹn lọ mọ́ ẹ lọ́wọ́. So you are not innocent. You cajole her into clearing that off and cutting the person off. Torí o mọ̀ deep down you wanted this woman and you are not taking no for an answer. You know deep down that this is the woman you want to spend the rest of your life with. And you were not taking no for an answer, and you don't want any other man to take her away from you. That is why you went ahead with the wedding or the introduction. Because if you know that, okay, ó ti lóyún fẹ́ lómi, kí ló fẹ́ ṣe? Kò sí náà. Kó lọ face life. Àìmọye obìnrin tó single tí ò lóyún. That you could have just said, "Okay, I will pick this one, pick this one." But you wanted that woman. Bukola yẹn gangan ló fẹ́. So ìwọ náà ó nípa tó o kó nípa kan clear oyún yẹn off for you to be able to marry her. O fẹ́ kó já mọ́ ẹ lọ́wọ́. So why tó wá fi hàn sunkún sí ní 2025? Nǹkan game tó gbá fún lòun náà gbá fún wọn náà tẹ́lẹ̀ to separate. If you have gone peacefully, wọ́n ní o abandon ilé, o abandon ìyàwó àtọmọ, o dey walk out of the marriage, of course, because ojú ẹ̀ ṣì wà ń gbòòrò náà. Fine boy ṣì ní ẹ̀ ń gbòòrò náà. Òbò tó òbò ṣí èrè sí gbòòrò, wọ́n máa dún ẹ lọ́fẹ̀ẹ́ tó bá ti lè bleach. So kí wà lẹ́kún? Kí ló fẹ́ kún? Kí ló fa interview? Kí ló fa ìsọnù? When you know you are not in somebody's life anymore, avoid talking about that person in interview. Avoid it, because ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ ni. Ọ̀rọ̀ oyún kò ṣòyún ìbá, kí ni ká wá ṣe sí? She was pregnant for somebody before you get it. Yes, you wanted her to clear it and she cleared it off. If you don't want it, if you don't want her, Ìyẹn gan is number one straight up rejection náà. Ṣe bọ́kùnrin, ah, ṣèbí nǹkan tó bá ti lè lóyún báyìí, ọkùnrin yẹn máa ra gbọ̀nà ní pé property ò ní property, and you still went ahead to marry her. So my dear, there is no case there because ojú ẹ̀ ò fọ́. You know exactly what you are doing and you wanted that woman and you got that woman. So that's no sympathy at all. You wanted to take that woman away from the man tó lóyún fún, and you did that. You took her and you married her. Ó dẹ̀ bí ìbejì fún ẹ. So my dear, kò sí sympathy kankan bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn máa ń sọ pé bí a mo rọ̀. Yes now, because àwọn nǹkan kan míì wà, kò sí pé o fẹ́ sympathize pẹ̀lú èèyàn. Ẹ̀yin méjèèjì ẹ jọ ríra yín, ẹ dẹ̀ jọ fẹ́ra yín pẹ̀lú àléébù àti bùkátà àti gbogbo problems tẹ́ ní, ẹ dẹ̀ jọ come together, ẹ dẹ̀ solve ẹ̀, ẹ dẹ̀ ṣá ẹni tó lóyún, ẹ dẹ̀ ṣá sí creping. So my dear brother, ó rọ̀rọ̀ sọ fíìmù la ní kẹ́yìn Nollywood actors kẹ́ máa ṣe podcast. We see you more in podcast. I mean, podcast yín gan máa ń dùn ju fíìmù yín lọ. If you want to be honest and frank with you, your podcast ó máa ń dùn ju fíìmù yín lọ. Ẹ jẹ́ a kà á síwájú. This is the first time I'm speaking about my divorce. Nobody ask you. Divorce is not something that you bring to a podcast. Nobody ask you. Nobody ask you for that opinion. Nobody ask you for to say anything. Please get you yourself and your divorce. Torí ọjọ́ tẹ́jọ́ ń kó tan ara yín sókè. À sí ń bẹ̀. So save us the fuckery. Torí kò sí anybody ń sìn. Ìgbà tí gbogbo ẹ ti dàrú. Ìgbà tẹ́ wàá nu marriage, ẹ máa ṣe podcast. Ìgbà tó dàrú ń sìn lẹ fẹ́ fi wá máa wú kọ́rọ̀ sí wa lẹ́nu. Táwọn blogger bá ganu sínsìn, ẹ máa sọ pé blogger, they are twisting your words, they are twisting your words. Bẹ́ẹ̀ ṣe máa máa sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin lẹ́dẹ̀ gbélé ayé yín wá sórí social media. Please, we don't care. Nǹkan tó bá wù kójú yín rí, ìgbà tẹ́ ń dóra yín, à sí ń bẹ́ẹ̀, à sí ń bẹ́ẹ̀ o. So ẹ kó sí ara yín, kẹ kóra yín, kẹ kóra yín kúrò. You don't have to speak about it. But I don't know bí a sympathy ló ń wá, ó dẹ̀ ń wá customer, àwọn tó máa máa dó ẹ. Irú ẹ̀yin tẹ́ pupa, Ọlọ́run ló mọ̀ nǹkan táwọn ọkùnrin pupa ṣe fún mi, torí Ọlọ́run, ẹ má bínú. Bó ṣe wà yẹn bẹ́ẹ̀, sugar mummy ló ń wá o. I swear, àwọn ọkùnrin tó pupa, wọ́n like sugar mummy ju anything lọ. Obìnrin tó máa máa dó, tó kọ̀ máa máa kówó fún wọn. Pupa là ń tà. This is the first time I'm speaking about my divorce. People said I left my marriage. I left the house, but these are my kids. Feeling pie. Love, okay. Feelings pie. Gbóhùn ò ní feeling mọ́ ló ń sọ. Love fades. If things are not working, it is better to go separate way than turn violence. Couples with children should not wash their dirty linen online because the children will eventually grow up and read everything. Nǹkan tó ti wá sọ ń pa ìyàwó ẹ̀ nǹkan. Ẹ̀yin mama, I am not a deadbeat father. Despite the separation, I still take care of my kids. Ó jẹ̀bi Obama take care of kids ẹ̀, èmi ni kí wá bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀. They themselves will tell you, "My dad is the best dad in the world." Anybody will tell you any father is the best father in the world. I mean, that is how the world works. Even if you are buying a kid now, "I love my daddy." Kó máa pọ̀ ọmọ lọ báyìí, "I love my daddy," ló ṣe máa sọ. It's just the same. Take care of your children and spare us the epistle tó ń kọ káàkiri, the narrative tó ń push sí blogger. That is just it. Anybody can say they are the father, they are my kids, my kids. It takes a lot to take care of kids. When last did you see them? Kì í ṣe kó máa fowó ránṣẹ́. Did you see them? Do you create time to see them? Or òbòlò òṣì ló ń dó káàkiri? You should ask them. Èmi kí ló bá ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ pé o tọ́jú wọn torí pé kí ni? Na me born them for you. So ẹ wò ó lórí podcast wọ́n ní mò ń sọ àwọn Nollywood actors wa na podcast they dey do now. They no dey do film anymore. Even podcast sweet pass the movie itself. Tó máa máa sọ̀rọ̀ báyẹn kan máa wò pé, ah, Ọlọ́run, kò sí anybody tí ò lè act fíìmù. Tó bá ti lè há nǹkan sórí, há script sórí, kò dẹ̀ wá dramatic, ó ti tán. Eh? But look at them when they open their mouth, sense no dey comot from their brain when they talk. I swear. Kò sọ́pọlọ. Tó bá ti lè lanu wà báyìí, wọ́n á kàn jábọ́, wọ́n á kàn dálẹ̀ bíi pé wọn ò ní training. Ah!
Àwọn òkè so àwọn celebrity wa náà lélẹ̀. Ẹ jọ, kí ni ká wá ṣe sí gbogbo nǹkan tí bọ̀dá yìí ti sọ ń sìn báyìí ń pa ìyàwó ẹ̀? Ká wá mẹ́gbàá, ká lọ máa na arúgbó, àbí ká lọ máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ wọ́n ló ṣẹ́yún kó tó ṣe introduction? Kí ni ká ṣe? Ẹ máa wà okay eventually. Ẹ̀yin ẹ jẹ́ ìmọ̀ nǹkan tẹ́ bá feel about this video down below. Have a wonderful day. God bless you. Bye.